Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kí i káàbọ̀ sí ìfilọ́lẹ̀ àkọ́kọ́ irú ẹ̀, ijó àṣà, ijó òrìṣà. Ijó òrìṣà ó jẹ́ ìfihàn eléyìí ní àkọ́kọ́ ìfilọ́lẹ̀ rẹ̀ tí Ọmọọba Fọláṣadé Adéyẹmí tó fi lọ́lẹ̀ ní ààfin Olóòkúta. Ní táwọn onígẹ̀ẹ́sì ń pè ní test run, pé ká tiẹ̀ wò ó báwo ni ó ṣe máa rí tá a bá rí ṣe lọ́dún yìí, bá ti dọdún tó ń bọ̀, á fi múlẹ̀, á wá di institution kan, ti institutionalize ẹ̀, á wọ calendar of event wa ní Òwúkúta. Tí gbogbo wa bá wò, tá a bá wo sàkún ibi tí ètò ọrọ̀ ajé Nàìjíríà ń lọ àbí ti àgbáyé, ó ti ń kúrò lórí ọ̀rọ̀ epo rọ̀bì nìkan o. Culture òun náà ti di wọ́n fi ń rí foreign exchange. Tí a bá ṣe test run yìí tó bá dáa, tó bá máa di ọdún tó ń bọ̀, pẹ̀lú àtìlẹ́yìn gbogbo yín, à á fẹ́ mú àwọn òyìnbó aláwọ̀ funfun wá wo nǹkan tí à ń ṣe yìí. So á di strong cultural tourism ní Kúta. Alùpùpù nìkan ni ó jẹ́ nǹkan tí à ń ṣe tó fẹ̀ lójú tó tóbi tẹ́lẹ̀, ìkan tó ti kún lónìí nìyẹn. So bó ṣe wù yí, tó bá jẹ́ kùdìẹ̀kudiẹ ń bẹ̀, iná la fi pè ní pilot scheme, test run, àkọ́kọ́ ṣe irú ẹ̀. Kò sẹ́ni tó máa ń ṣe nǹkan àkọ́kọ́ ṣe tó máa get accuracy pé 100%, kò mẹ́hàá kì í sí. Káàtì ẹ̀ tó wá sọ pé nǹkan tá a bá pè ní jó òrìṣà, ibi tí àwọn onímọ̀ yóò ti sọ pé kílẹ̀ ń lọ ṣe bí jóòsà, bẹ́ẹ̀ làwọn pásítọ̀ náà pé ọmọ òun ò gbọdọ̀ débẹ̀. Ṣùgbọ́n eléyìí, bí a ṣe ń tẹnu mọ́, ọba aládé nílẹ̀ Yorùbá àjẹ ọba nínú chọ́ọ̀chì o. Ọba aládé nílẹ̀ Yorùbá àjọba ní mọ́ṣáláṣí o. Òkè Ọya, mo máa ń tẹnu mọ́, Òkè Ọya, Òkè Ọya náà ti ń jọba ní mọ́ṣáláṣí. Ilẹ̀ Ìgbò gan ọ̀jọba ní church. So àṣà ìwé tíjọba sì fún gbogbo àwa lọ́ba lọ́ba, látòrí bàbá Aláàfin torí bàbá Ọ̀ọ̀ni, ìwé tó wà lọ́wọ́ wọn tó ń jẹ́ certificate of ṣọ̀tàn kọ síbẹ̀, maintenance of culture and tradition, ká gbé àṣà àti ìṣe lárugẹ. Kò sí nǹkan tó kọ síbẹ̀ o. Àwa kì í jẹ́ emir ní Kúta, ìran Òwu kì í jẹ́ emir o, ìran Òwu kì í jẹ́ bíṣọ̀bù, àsì kì í jẹ́ emir. Àṣà ni àjọba lé lórí. Ìjọba wọ́n fún wa ní ìwé tí wọ́n fún gbogbo wa lábẹ́ ìṣàkóso ètò ìṣèjọba wọn ní àṣà ìṣe wọn kọ́ pé ẹ̀sìn o. Ọba kì í ṣe olórí ẹ̀sìn, olórí àṣà ni ọba. Àṣà náà tí nǹkan tí òfin àti ìṣẹ̀dálẹ̀ gbà wá láàyè láti ṣe là ń ṣe yìí, àá dẹ̀ máa ṣe títí ní gbogbo ìgbà tá a bá wà ní orí ilẹ̀ yìí. So mo fi àkókò yìí kí wá káàbọ̀. Ètò yóò bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Bó ṣe ń bẹ̀rẹ̀, a ò ní kábàámọ̀ pé a wá o. Àwa tá a jọ péjú ṣe tọdún yìí, àá tún jọ péjú ṣe ti ẹ̀mí. A kí Ọ̀nìrìṣà bí wọ́n ṣe ń bá a mójútó àṣà àti ìṣe ilẹ̀ káàárọ̀ oòjíire. Ilẹ̀ káàárọ̀ oòjíire ò ní dàrú o. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sí ààfin Olówu.
Kábíyèsí o.
Ohun méjì ló wú mi lórí níbí lẹ́ni. Ohun tẹ́ ẹ kọ́kọ́ sọ nígbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí pé ẹni tó bá jẹ ọba kì í ṣe tẹ̀sìn. Ó dẹ̀ jẹ́ ká mọ̀ pé ohun tẹ́ ẹ gbé dání ti tàṣà ni. Tí èèyàn bá fẹ́ jẹ ọba, yóò búra ní tìlànà ìbílẹ̀ ni. Ó jẹ́ pé gbogbo ohun tí a bá ń ṣe, ó yẹ ká máa fi tọ̀ ọ́ pé ìlànà ìbílẹ̀ náà ni ó jẹ́. Mo dẹ̀ fẹ́ kí àwọn tó gbà pé òmíì tún wà lẹ́yìn tẹ́ ẹ wí yìí kán kọ́ ṣe nínú tẹ́ ẹ ṣe yìí, tẹ́ ẹ wí lè ní pé àwọn orí adé wa gbogbo kán gbà pé tàṣà làwọn dúró fún.
Èkejì, àṣà ò gbọ́dọ̀ jẹ́ tó parun. Ara àwọn ọ̀nà tí ò fi lè parun òun lẹ gbìyànjú lè ní. Ó lè jẹ́ káwọn bàbá orí adé gbogbo náà kí wọ́n kó ká kọ́ àṣà tẹ́ ẹ ṣe yìí pé láàfin wa, gbogbo ọ̀nà tá a bá gbà tá a fi lè mọ̀ tí àṣà wa ò fi ní parun la gbọ́dọ̀ dá. Ní bí ọdún 2 sẹ́yìn, àwọn ọmọ wa wọ́n wà nínú àwọn ìpínlẹ̀ mẹ́ta tí wọ́n lọ sí Edinburgh. Nígbà tí wọ́n lọ, wọ́n níjọ́ 3 péré ni wọ́n lò lọ́hùn. Royal Edinburgh, wọ́n ṣe tattoo ńbẹ̀. Jọ́ kan tí wọ́n lò ńbẹ̀, àwọn ará Edinburgh wá dá wọn dúró fún 31 ọjọ́, 31 days. Ìgbọ̀ngàn tí wọ́n dá wọn dúró sí, ó gba 120,000 èèyàn, capacity ẹ̀ nìyẹn. Wọ́n wá ń fi £100 wò wọ́n every day for 31 days. Tá a bá ṣí ní towó wa, kò tiẹ̀ ṣe é sọ iye tó jẹ́. Ó ju bọ́tẹ̀tì Nàìjíríà lọ́dún 3 lọ. So eléyìí já sí pé lórí àṣà àti ohun ìgbafẹ́, kò sí ní tá a lè dá ń bẹ̀. Ìjọba ó jèrè tiẹ̀, aráàlú ó jèrè tiẹ̀. Ẹ tiẹ̀ wò ó, ṣé bọ́rọ̀ àṣà náà ni àtẹ̀sìn ló rò wọ́n. Lọ́dọọdún làwọn èèyàn lọ sí Mẹ́kà. It's religious tourism. Wọ́n lọ Jerusalem, tourism náà ni. Ìta àdé ń ṣe ń bẹ̀ lọ́dún tá a wà ẹ̀ tí ì bá ṣe ti COVID, àwọn ará Mẹ́kà plan pé 100 million tourists làwọn gbà lálejò. Ní 2017, èmi ni mo wà lóma affairs. Àwọn tó lọ sí Mẹ́kà through government, ó jẹ́ 936, ṣùgbọ́n government kan ló sanwó wọn o. Àwa monitor ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun tó wà ní Mẹ́kà lọ́dún yìí, wọ́n jẹ́ 3,620. Nínú 3,620, káwá ní 3,000 ni wọ́n, ẹnì kọ̀ọ̀kan san ₦1.6 million, káti wá gbà pé 1.5 million ni. Ó já sí pé ₦4.5 billion la contribute for that movement látọ̀sùn nìkan. Tó bá wá jẹ́ 100 million, ẹ jẹ́ ká wòye tó já sí. Èyí làwọn náà wá rò nígbà yẹn pé ó yẹ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun náà wo ohun tá a lè ṣe. Àwọn kan wà tí wọ́n gbà pé orírun àwọn nílẹ̀ Yorùbá, Ilé Ifẹ̀ ní kúkúrú. Wọ́n wà ní Brazil, wọ́n wà ní Trinidad and Tobago, wọ́n wà lamẹ́ríkà, káàkiri káàkiri bẹ́ẹ̀, ní Cuba. Bàbá wa Ọ̀ọ̀ni, wọ́n ní 500 million ní Yorùbá tó wà ní gbogbo àgbáyé, 500 million. Tá a bá wá gbà pé 500 million yìí, àwọn tó wà ní South West níbi tá a wà ní Nàìjíríà á kọjá 45 million or 40 million. Ó já sí pé more than 455 million ló wà outside Nàìjíríà. Kí làwọn náà lè ṣe láti máa mú gbogbo àwọn èèyàn wálé lọ́dọọdún? Ó níjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe gbèrò pé ká ní Kárelé Oòduà, Kárelé Oòduà tá a pè ní Yorùbá Traditional Religion Immersion Pilgrimage. Ó jẹ́ ní tá a wò pé táwọn èèyàn tó ń lọ Mẹ́kà bá ń lọ Mẹ́kà, tẹ́ni tó ń lọ Jerusalem bá ń lọ Jerusalem, káwọn tí ó máa wá sí ilẹ̀ Oòduà náà máa wá bẹ́ẹ̀ lọ́dọọdún. Tá a bá wá rí 5 million péré nínú 450 tó ń wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dọọdún, ká wá jèrè just $100 lórí ẹ̀, ẹ wo ohun tí ó jẹ́ fún ìpínlẹ̀ Ọ̀ṣun. So ẹ̀yin bàbá orí adé gbogbo, mo fàsìkò ìpè yín kẹ́ bá ìjọba fọwọ́sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ culture and tourism, ọ̀rọ̀ àṣà àti ìgbafẹ́, fún ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀ṣun, fún ìlọsíwájú ìpínlẹ̀ Ọ̀ṣun. Gbogbo ohun táwa náà bá lè ṣe gẹ́gẹ́ bí ìjọba náà làwa náà ṣe láti rí i pé àṣà àgbélárugẹ. Inú mi dùn púpọ̀. Níbi oṣù kan sẹ́yìn níjọba ìpínlẹ̀ Ọ̀ṣun kéde pé ọ̀rọ̀ àdìrẹ tá à ń ṣètò ẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, ó gbọ́dọ̀ jẹ́ tí yóò dọ̀rọ̀ ajé wa dáadáa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.